Pé mo ní ìlú Ahó ló wà lẹ́gbẹ̀ẹ́ ìlú Ẹdẹ o. Ìlú Ahó ìlú tó ti Ẹdẹ. Ní kété tí Fúlàní jẹ ìlú Ahó tán, wọ́n wá rò ó pé àwọn kú ti jẹ Ahó tán, bóyá káwọn tó kọlu Ẹdẹ. Wọ́n fẹ́ kógun wọ̀lú Ẹdẹ. Wọ́n wá rántí pé ẹni tó jẹ́ ọba nílùú Ẹdẹ, wọ́n mọ̀ pé akíkanjú lọ bá wọn nílùú Ẹdẹ, èèyàn Tìmì, Tìmì Agbálẹ̀ Ọlọ́fà Iná. Wọ́n mọ̀ pé jagunjagun ni Tìmì Agbálẹ̀, wọ́n mọ̀ pé jagunjagun akíkanjú ni Tìmì Agbálẹ̀ Ọlọ́fà Iná. Wọ́n wá rò ó pé báwọn bá ní káwọn kọlu ìlú Ẹdẹ báyìí, táwọn bá ní káwọn rọ́rí wọ ìlú Ẹdẹ pẹ̀lú báwọn ṣe ń jagun bọ̀ láti ìlú Ahó, wọ́n wá rò ó pé omi mọ̀ lè tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ìlú Ẹdẹ, wọ́n mọ̀ lè sáwọn léegun ẹ̀yìn. Tó jẹ́ pé tìlú Ẹdẹ bá sáwọn léegun ẹ̀yìn tán, kó gbogbo nǹkan táwọn ti jẹ̀yà fún nílùú Ahó, kí wàá ní kí tàwọn já sí. Nọ́mbàrò ní pápá àpá tán ṣe ní pápá, àwọn Fúlàní bá ṣẹ́rí padà lẹ́yìn ìgbà tán jẹ aró ohun tán. Fúlàní padà sílùú Ìlọrin tó jẹ́ ìlú tí wọ́n ń tẹ̀dó sí lẹ́yìn tán gbà lọ́wọ́ Àfọ̀njá. Nígbà tí àwọn Fúlàní padà sílùú Ìlọrin, àwọn tó rí wá kó yọ nílùú Ahó, àwọn tí orí wọn bá wọn ṣẹ́ tí wọn ò jẹ wọ́n run mọ́ ìlú Ahó, wọ́n wá padà lẹ́yìn táwọn Fúlàní lọ sílùú wọn, sílùú Ìlọrin, wọ́n wá padà sílùú Ahó. Nígbà tí àwọn aráàlú Ẹdẹ tí wọ́n rí àwọn aráàlú Ahó tó rí kó yọ, wọ́n wá ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n wá ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé Fúlàní lásán lásán, àwọn Fúlàní lásán lásán, àwọn Fúlàní tó jẹ́ wípé wọn ò ní nǹkan kan, tán bá tó bẹ́ẹ̀ kan kọlu Ẹdẹ. Wọ́n ń fi àwọn aráàlú Ahó, wọ́n fi wọ́n pa mìíndìn, wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àwọn Fúlàní lásánlàsán kógun wọ̀lú yín, ẹ̀rí nǹkan kan tẹ́ ẹ lè ṣe sí i. Wọ́n wá pa yín lẹ́rú, wọ́n pa yín lẹ́rù, wọ́n tó kó yín lẹ́rù lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi wọ́n pa mìíndìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àwọn aráàlú Ahó, wọ́n bẹ̀rẹ̀ sí fi wọ́n ṣe yẹ̀yẹ́. Nígbà tí wọ́n fi àwọn aráàlú Ahó tí wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ dé àkókò ibì kan, ìgbà náà làwọn aráàlú Ahó náà wá ṣẹ̀ṣẹ̀ wá dáhùn pé ẹ má mọ̀ bú àwọn ará Ẹdẹ. Ní èdè yìí wá tẹnu wọn jáde pé oyè tó kara Ahó ó ń bọ̀ wá kara Ẹdẹ. Ibẹ̀ ní èdè oyè tó kara Ahó ń bọ̀ wá kara Ẹdẹ. Àwọn ará Ahó ló sọ èdè yìí, kìí ṣe oyè tó kara Àwó ń bọ̀ wá kara Ẹdẹ, oyè tó kara Ahó ń bọ̀ wá kara Ẹdẹ. Nǹkan tí wọ́n ń sọ táwọn ará Ahó ń sọ ni pé ogun tó kógun jà lú Ahó, àwọn Fúlàní tó kógun jà lú Ahó, tá ó fi tú báyìí, àwọn mọ̀ pé àwọn ogun Fúlàní tún padà bọ̀ wá kógun jà lú Ẹdẹ, tó sì jẹ́ wípé àwọn Fúlàní yẹn ó kógun jà lú Ẹdẹ tí wọ́n sì jẹ Ẹdẹ náà run. Ìtàn tó rọ̀ mọ́ òwe oyè tó kára ó ń bọ̀ wá kára Ẹdẹ ni mo yànnà náà fún yín lálẹ́ yìí. Kì í ṣe oyè tó kára Àwó o. Ẹ lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun gan, ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ wípé ibẹ̀ ni a lè pè mọ́ Ìwó. Kí ló wá jọra nínú Ìwó àti Ẹdẹ? Ọ̀nà ń jìnnà, Ìwó àti Ẹdẹ ọ̀nà ń jìnnà síra wọn gédégbé. Ìlú méjì tó jẹ́ wípé wọn ò fẹ́ jọra rárá rárá ní ìlú Ìwó àti ìlú Ẹdẹ o. Wọn ò tiẹ̀ fẹ́ pààlà kankan gan. Ìlú Ẹdẹ àti ìlú Ìwó wọn ò pààlà kankan. Ìlú Ahó àti ìlú Ẹdẹ náà jọ pààlà papọ̀. Nígbà wọn ò jọ pààlà pọ̀, bó o láṣẹ wá ní oyè tó kára Àwó ń bọ̀ wá kára Ẹdẹ.
Kò papọ̀ mọ́ra wọn. Ohun tó bí òwe yìí ni mo yànnà náà fún yín lálẹ́ yìí. Ohun tí ó bí yìí ni mo sọ fún yín pé oyè tó kára ahó ń bọ̀ wá kára ẹ̀dẹ̀. Ẹ má jẹ́ á pa àwọn àsìpa òwe mọ́ pé oyè tó kára àwò ń bọ̀ wá kára ẹ̀dẹ̀, oyè tó kára ahó ń bọ̀ wá kára ẹ̀dẹ̀. Ṣé mọ̀ pé títí di àkókò tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ìlú Ahó òrùn pátápátá, tó jẹ́ wípé kò ku nǹkan tìǹtìǹ ní báyìí. Àwọn tó wá tọ́ ẹ pé orí kó yọ nígbà tí wọ́n ń jagun Ahó, tí wọ́n ń kó àwọn ọmọ ogun Ahó, wọ́n lọ darapọ̀ máwọn ìlú míì ni o. Títí di àkókò tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ìlú Ahó òrùn o, ìlú Ahó òrùn látọwọ́ Fúlàní. Ah! Ogun ọ̀dà bí iyán, ogun ò ní jà wá o.